Welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.
Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní láì má gbára wa ní àkókò. Àwọn ọlọ́pàá yín tán bí dáadáa, tán train dáadáa, tán jọmọ dáadáa. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ṣẹlẹ̀, ká wá jọ fojú inú wò. Bó a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹ̀kọ́ tó pọ̀ òun là ń kọ́ lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú tó ń pè nílùú Nàìjíríà yìí, so that tí oníkálukú bá máa wà láyé ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀kọ́ yìí ti pọ̀. Gbogbo àwọn nǹkan aburú tó jẹ́ wípé ó ń ṣẹlẹ̀, báwo ni ò ṣe ní ṣẹlẹ̀ ní ìgbà náà lọ́hùn? Ìgbà wo ló jẹ́? Èmi ò mọ̀. Àsìkò wo ni mi ò mọ̀. Bọ̀ kí ni ìdájú èyí tó dá wa lójú ni wípé ó ti di dandan ká ṣe kí ni? Ẹ bá mi parí ẹ̀, ẹ bá mi fi sínú comment section. Ó ti di dandan dandan ni. Ó ti di dandan dandan àìdán agbára láti ọ̀run. Ó ti rọ̀ mọ́ yẹn wípé bó ṣe máa rí nìyẹn. Ó ti di dandan. Bó ìgbà wo ló máa jẹ́? Èmi ò mọ̀. Tẹ́yin bá mọ̀, ẹ bá mi type ẹ̀ síbẹ̀. Yàtọ̀ sí àwọn àáfà èké, àwọn pásítọ̀ èké, àwọn aríran èké, ọ̀la ni, ọ̀túnla ni, ọjọ́ mẹ́ta ni, tó jẹ́ wípé nǹkan tó máa jẹ gangan, àwọn gangan ló ń pè ní nǹkan tó máa jẹ ni ò jẹ́ kán gbọ́n, torí pé kí ni wọ́n mọ ibi tí ọ̀rọ̀ wà, wọ́n ò rí nǹkan kan. Àbámọ̀dá òun ni gbogbo wọn pátápátá òun náà ń lò. Yes, nǹkan tí gbogbo wọn, nǹkan tó ń lò nìyẹn. Wọn ò rí sí kí ni, wọn ò rí náà dá. Àti ọjọ́ tó ń ti ń pariwo ẹ̀, in 6 months time, in 3 months time, kí ló fi yàtọ̀ sí 2 by 2? Kí ní àwọn pastors yẹn, kí ló ìwọ òun náà gan pàápàá gan pastor náà lòun náà, kí ló fi yàtọ̀ síra? Kí ni ìyàtọ̀ àwọn méjèèjì? Now, lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tiwa, ọ̀tá ò ní yọ̀ wá o, wọn ò ní dáwọ́ jọ lé wa lórí lágbára lọ́wọ́ Ọlọ́run. Akóbójú ọjọ́ ṣe rí, ẹ fìdílé nǹkan tàbí kẹ́ ẹ wá nǹkan fìdílé, kẹ́ wá ṣe cup of tea, kẹ́ máa bá wa ká lọ.
Put am for your chest.
This one na
Oga, see Colorado injection o. No know whether na condom.
Na those one I check na.
Put am for him body.
See the juju there, carry am put am for him body.
Juju, hang am for neck. Put the gun again.
Put the gun.
See am, make dem video that there.
Police dey disturb for Orji. No be the same thing. Dem go say police dey disturb Orji Road. And wetin dey there no be small thing. Dem go say make police no, dem go dey come here say make police no work there. And all this baba thing na inside
Look at it, presidency. What did he
Na leave am now. Leave this one.
Ẹ fi síbẹ̀ jáde. Ẹ lè jọ àwọn tó kọ́ bá wọn nìyẹn.
Ó tó.
Who dey smoke?
Which one na drug o?
Ah, drop, drop, drop. Drop that one.
That one wey you also, na be try to do. That one wey you also. Wetin dey inside
Police officer.
Òye wo ni mo fẹ́ ká fi wò ó? Or ẹ̀kọ́ wo ni mo fẹ́ ká kọ́ nínú ẹ̀? Training tán fún ọlọ́pàá Nàìjíríà nìyẹn. Ṣé rí gbogbo nǹkan tán kó yẹn pátápátá? Ǹjẹ́ rí anybody tó wọ glove? No, nobody tó wọ glove nínú wọn. Tí ò bá jẹ́ wípé akọ́ṣẹ́mámọṣẹ́, a fi owó òòlù tàfàlà, tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí ló fà á wípé ẹ mú olè, ẹ ti pa, ẹ ṣe wá ń ṣe fídíò, ẹ ṣe wá ń kó gbogbo nǹkan tí ẹ kó yẹn, ẹ ṣe wá fi ẹ tún jù ú síta, ọ̀ bóyá àwọn civilian dẹ̀ ń lọ ni tó ń bá yín fídíò ẹ̀, tẹ̀ ń kó lè láyà? Ẹ̀yin gan fúnra yín olè, olè tó kú gan olè, ẹ̀yin ọlọ́pàá tẹ́ gbé gangan, ẹ̀yin gan jàgùdà pálí. Ẹ̀kọ́ wo ló kọ́ wa? Tó bá jẹ́ ìlú tó ní àgbọ́yé tí ò fowó aráàlú jóná, ẹ ṣẹ̀ ń tẹ́ òkú síta.
Kò sí bó ṣe lè jẹ́ tó nǹkan tẹ́ máa bò, tẹ́ máa fi, tẹ́ máa dà nǹkan bò láti jẹ́ pé okay, ẹ cover ẹ̀, gbogbo evidence ẹ ti kó síbì kan. Ẹ a máa kọ́ yín, ẹ ti sọ wípé ẹ̀gbọ́n ni. Mo mọ̀ pé tẹ́lẹ̀ yìí bá dé ọwọ́ àwọn kan tàbí bíi méjì tán jẹ́ àwọn ọlọ́pàá Nàìjíríà, tán bá wò ó, á wò ó pé ah, ó dẹ̀ dàbí pé ọpọlọ kékeré wà nínú nǹkan tí arábìnrin yìí, nǹkan tó ń sọ. Nǹkan tó ń ṣe àwọn ọmọ Yorùbá wa náà nìyẹn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ níbì kan tàbí ṣẹlẹ̀ níbì kan, mo rí fídíò kan, mi ò mọ̀ pé mo máa sọ̀rọ̀ débẹ̀. Wọ́n mú Fúlàní yẹn, mi ò mọ̀ bóyá ẹ̀yin kan lè ti rí. Wọ́n wá fi okùn, wọ́n fi di ọwọ́ ẹ̀ sí ẹ̀yìn, wọ́n wá ń fídíò ẹ̀. Ṣé rò pé gbogbo ẹ̀yin tẹ́ wà lágbègbè yẹn, ṣé rò pé ẹ safe? Ṣé rò pé ẹ safe? Ṣé rò pé mélòó nínú Fúlàní tó lọ fi nǹkan jẹ oko tó wá fídíò ẹ̀ fún wa? Mélòó nínú Fúlàní tó ń mú ọmọ Yorùbá tó wá fídíò ẹ̀ fún wa? Wọn kì í rájẹkù orò, òun làwọn fi máa ń ṣe. Òun náà ni ọlọ́pàá. Ìgbà tọ́lọ́pàá gan ò trust ara wọn, torí mi ò rí reason tó fi jẹ́ pé ẹ ti pa, ẹ ṣẹ̀ tí wàá ń kó gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń kó, ẹ ṣẹ̀ wá ní kó lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ ń kó lé láyà ẹni. Ah, oh my God! Wẹ́ bóyá ojú tèmi fi wò ó nìyẹn, ojú tẹ̀yin lè fi wò ó lé ó lè yàtọ̀ náà. Ibi tá à ń lọ gan kọ́ nìyẹn lọ́jọ́ títí òní. A kàn fi yẹn ṣe àyàbá ni. Ẹ mọ̀ gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe ètò wa. Mi ò mọ irú nǹkan tá a lè sọ fún ọmọ obìnrin yìí bọ̀. Kó tó di wípé a lọ, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan kan tí àwọn ìròyìn fẹlifẹli tó ń sọ, ká wá wo bóyá ọmọbìnrin yìí, bóyá ó need award, bóyá kò need award ní fún àwọn ara wọn ni o. A máa wò bóyá ó máa ní ìdẹ tàbí kò ní ìdẹ. Ṣàfẹ́rú èèyàn báyìí sí ni tàbí àfẹ́rú èèyàn báyìí ní ilẹ̀ gbogbo ni o, kò ń ṣe ní Nàìjíríà nìkan, yálà ní ilẹ̀ Yorùbá, yálà ní ilẹ̀ Ghana, kò sí ẹni tó máa sọ pé òun ò fẹ́rù nǹkan báyìí. But ayé ti lu jára, irú àwọn èèyàn báyìí wọ́n máa máa dìde sí lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan náà ni, tó náà ti mọ̀ wípé tẹ́ bá máa pa mí, kẹ́ pa mí, tẹ́ bá dẹ̀ pa mí, ẹ̀yin lẹ mọ̀. Now, ibo ni ká gbà wọlé? Ẹ tẹ́ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ obìnrin tí mo sọ yìí ná. Yà, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ́dọ̀ mínísítà yìí.
Governing All Progressive.
Oh no, òun kọ́ nìyẹn.
First to organize anything that I'm not aware of. You try it next time, I will come here and I get you people disgraced. Sorry about this, sirs, mas, forgive me. I know what I am going through in this country. For a while, this is all we keep on organizing. And few weeks ago, there was hunger protest. And they talk about peace and security. Women are not empowered. Children are suffering. Nigerians are suffering. But we waste money all the time in frivolous things that don't make sense. I am sorry. Many people may misunderstand me, but I am ready to be misunderstood. I am ready to be tortured. I am ready. I don't want to break down here. This is it. I have changed the narratives. I said, no program without empowerment. The women, you're talking about peace and security. With poverty, how can you solve it? You keep talking, you're doing workshop, you're doing this, you're doing that. With poverty, where are we heading to? And how do we solve that poverty? By directing monies to the wrong channels and don't make any impact on the humans. On those people you want them to change and give you peace. And I've changed narratives. I said that don't do any program without empowerment. I was meant, UNICEF has come to me, we've changed the work plan, we've made it to favor the children that they will benefit. This my woman, Mrs. Eunice, Beatrice, would have done the same, but she was sick. She was not feeling well. Then why do something? At least if they had come to me, I would have told them how to get these things. Okay, how to, I know, I know. How to get it organized so that it will favor our people. They give money in the ministries, it is used for travels, programs, nothing that will impact the nation. But if you hear the amount of money government gives out to ministries, you will be shocked. Why should it continue like that? Why should we fold our hands and these things will continue? Who do you think will save you? It's you that will save yourself. Let them call me names. Troublemaker, madwoman. I'm ready to take it. But you see that brick wall, I'm going to break it. Even if it takes me using my head to break it, I'll break it. That is one thing I'm assuring you people. Because this is what Mr. President wants.
He wants to move the nation forward. That is why he went through all the risks to come up there. Let it not happen again. And you, come, come. Look at her. She
Oh my God. Oh my. Ooh, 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 ooh. Ẹ wo nǹkan tó lòun bẹ̀ yẹn. Tó bá ń gbọ́ wípé akíkanjú obìnrin, ẹ gbọ́dọ̀ jẹ́, don't let kó má repeat ara ẹ̀ mọ́ again. Don't let this happen again. Again ló sọ fún wọn. A mọ̀ pé kò lè dáná because ìgbà tá a bá rírú eléyìí ọ méjì láàárín 1,000, ṣe mọ̀ pé ó fẹ́ kò yé yín sìn, because kí ló fà á gangan? Amẹ́ríkà ló wà ń bẹ̀ yẹn, wọ́n da lúrú pọ̀ mọ́ ṣàpọ̀n tàbí mọ́ ṣàpá or whatever, but still yet níwọ̀nba, eku ń ké bí eku, ẹyẹ ń ké bí ẹyẹ, ọmọ èèyàn ń fọhùn bí ènìyàn, níwọ̀nba ni o, a lè fi kú wé oorun. Èdè wípé wọn kó ẹlòmíì wà àárọ̀ ló wà, àwọn ẹlòmíì wà lọ́sànán, ẹlòmíì wà nrọ̀lẹ́, time ọ̀bá tí wọ́n mú ní Nàìjíríà ìbáwá ìwà ní time gan náà, ṣèbédè nìkan náà ló yàtọ̀. Lamẹ́ríkà gan pàápàá gan, wíwo gbogbo Amẹ́ríkà náà, North America, kìíní kan Amẹ́ríkà, gbádà Amẹ́ríkà, ẹ wo gbogbo àwọn tó, ẹ wo bí gbogbo ẹ ṣe tán, tí gbogbo ẹ wá jẹ́ unite, tán unite gbogbo ẹ, tán unite ẹ papọ̀. Ẹ wá wo ti Nàìjíríà, nǹkan tí ò ṣe lè work nìyẹn, because àwọn tó fẹ́ ṣe gangan gangan, àwọn fẹ́ jẹ 80%. Ẹ tí ì rí nǹkan kan. Màá gbé ẹ̀rí wá lára nǹkan tí lady, lára nǹkan tó ń sọ. Àwọn bá àṣejù báyìí lọ, kò lè work. Kí ni mo fẹ́ sọ débẹ̀ ni wípé tó bá jẹ́ wípé wọ́n fún oníkálukú ní ẹ̀tọ́ ẹ̀ ni, why táwọn kan máa sọ wípé ẹ a fẹ́ lọ ṣe ẹ fún wa lọ́lọ́pàá tiwa, ẹ fún wa lámì tiwa, ẹ jẹ́ ká dá dúró, or a fẹ́ lọ ṣe Ìgbò, or a fẹ́ lọ ṣe Yorùbá, a fẹ́ dúró pẹ̀lú nǹkan ta ní? Èmi ò mọ, ẹ jọ̀ọ́ bá mi fi sínú comment section, bóyá Amẹ́ríkà, bóyá ó ní nǹkan ọrọ̀ ajé jù wá lọ. Tó bá yẹ pé ó work ni, àwa kan ò ní pariwo. Àwọn kan gan pàápàá gan, ẹ̀rù máa máa bà yín láti lè sọ̀rọ̀ ni, because wọ́n á máa wí pé àwọn èèyàn máa máa gbé ẹ ṣépè ni, àwọn èèyàn máa gbé èèyàn ṣépè ni. But kò sí èpè tán bá lè gbé èèyàn ṣe. Àwọn èèyàn tó bá ti gbé èèyàn ṣépè nígbà kan rí gan, nígbà kan rí ni mi ò mọ̀dọ̀ rẹ bàbá ẹ, àwọn tó bá ti gbé èèyàn ṣépè ní ìgbà kan rí, àwọn gan máa máa rí sìn wípé orí wọn lè pè yẹn ló ń dà sí. Torí pé kí ni? Àwa mọ nǹkan tá à ń sọ, a dẹ̀ mọ nǹkan tá a dúró lé lórí. Ẹ jẹ́ ká máa bá nǹkan tí lady, ẹ jẹ́ ká máa gbọ́ nǹkan tó ń sọ lọ. Tírú eléyìí bá pọ̀ ní Áfíríkà, ẹ dẹ̀ wo most àwọn tó ń dìde, not Nigeria nìkan, ní àwọn Africa country míì tó kù náà, àwọn tó bá ń sọ̀rọ̀ báyìí, àwọn obìnrin kọ̀ọ̀kan, ó yàtọ̀ sí èyí tó jẹ́ pé ó débẹ̀ bóyá bíi last year yẹn kọ́ ni, tí ò lo 6 months ńbẹ̀ tán ti ń transfer owó. A máa rírú wọn ná bọ̀, torí pé abiyamọ, ẹ gbọ́ nǹkan tó ń ṣe pé ẹ ṣáà rí protest, ẹ rí ọ̀rọ̀ security, ẹ rí ọ̀rọ̀ this, ẹ rí ọ̀rọ̀ that. Ẹ máa rí nǹkan tóbìnrin yìí ń sọ. Mò ń gbé fídíò kan bọ̀, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ lọ.
Mrs. Beatrice, you see this lady, eh? You have to look into her matter. I'm going to tell my ministry to look into her matter. Listen, she's an Igbo woman, oh. Don't think I'm maltreating anybody. I know the facts I am making. Because it's not today I told them, you can't bring 100 and something million, you use it and do program. My people, that is the fact. I am not lying. 100 and something million is used for programs. And I said, always cut it into two. Use half and empower the women. Then use half and do whatever program you want to do. Let it not be that I'm coming here to block everybody, oh. This one, Jagara Come out.
Use half.
It can,
You can use half fún ìwọ, lo half fún àwọn public, àwọn tá a ti torí ẹ̀ dé ọ́fíìsì. Nǹkan tó bá wù ẹ́, ìwọ wá tó wá fi half yẹn ṣe. Ṣé kò gbìyànjú? Ṣé kò gbìyànjú? Ẹ̀yin ẹ gbọ́ statement. Ah, Ìgbà wo làwọn people yìí máa bẹ̀rẹ̀ sí ní máa rí ẹ̀wọ̀n he ná? Àwọn wo bí ọmọbìnrin yìí ṣe wà, bí lady yìí ṣe wà tó bold enough, ìgbà wo la lè bẹ̀rẹ̀ sí ní máa rírú àwọn adájọ́ bẹ́ẹ̀ yẹn? Bọ́n wọn ní pẹ́ lórí seat, wọn ò ní pẹ́, wọn ò ní pẹ́, wọn ò ní pẹ́ lórí seat, wọn ò ní jẹ́ kán pẹ́. Justice ni ò sí, kò lè dà tí ò bá sí justice. Ẹ gbàgbé bó ìṣẹ̀lẹ̀ náà.
You and women will be angry with you. You don't have right to tell them to divert money. That is why I'm sure she's behind, sneaking behind me to do this. Try it again. Let it happen again. I will disgrace them and disgrace myself. Oh, I'm not going to disgrace them alone.
Oh my God.
I will disgrace myself and there will be no program.
Kudos to you.
Anywhere I hear it, even if I'm not invited, I will come there.
Kudos to you. Ní gbangba wálíà ló ti ń sọ eléyìí, gbangba wálíà ló ti ń sọ eléyìí. Ẹ́ ibo làwọ́ọ̀dù wa? Ó yẹ ká gbé flower kan ká tiẹ̀ sọ wípé tọmọ ẹni bá dára, ó yẹ ká wí ni, a lè fi ṣáyà. Tọmọ ẹni bá dára, téèyàn bá ṣènìyàn, ẹ jẹ́ ká sọ wípé mínísítà yóò ṣènìyàn níwọ̀nba ilé, ó lè dín lọ́la o, òun náà máa níbì kankan tóun náà ti ń ṣe bọ́. Ẹ máa mọ̀ wípé eléyìí yàtọ̀ sí pásítọ̀ tàbí àwọn wòlíì tàbí àwọn nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tó ń sọ, ẹ gbọ́ nǹkan tó ń sọ. Kódà gan àwọn bàbá tí bí gan, mi ò fẹ́ dárúkọ wọn, àwọn gan wa mú 80% wá gbé dé church wọn ní 20 náà máa fún àwọn ọmọ ìjọ. Ẹ wá wo ibi tó ti ń sọ, ẹ tí rí ibi tó ti ń sọ o, ẹ máa rí ibi tó ti ń sọ, ẹ máa rí pé ọ́fíìsì kan ló ti ń sọ, ọ́fíìsì kan ló ti ń sọ. A ní ìdírú, wọn ní ìdírú èèyàn báyìí sí, torí Yorùbá Nation làwa wá, but fún àwọn mẹ̀kúnnù tẹ́bí ṣì ń pa, ó ní ìdírú àwọn èèyàn báyìí sí. Ah, God bless you.
So I'm sorry if I've embarrassed anyone.
God bless you.
I am sorry if I've misbehaved. I always apologize for the ones I did before, the one I'm doing now, and probably the one I will do tomorrow. Forgive me, please. You guys can go.
Ó tún máa ṣe mí lọ́la.
All right. Now I'm laughing.
Kudos to you, kudos to you.
My heart is heavy. Now I'm laughing. My heart is heavy, but I will calm down. I'm sorry. I keep saying I'm sorry because the way I'm moving, I will have to continue apologizing and apologizing, and I'm ready to be doing and apologizing.
You don't need to be sorry. Oh, anybody be sorry.
But forgive me, please.
You don't owe them sorry.
Okay. Country representative, UN Women, Mrs. Beatrice Enyong. It's not a laughing matter, although I'm laughing, but I've made my point. Because the way you will hear next time and you see my action, always remember what I said today. That's why I didn't do anything. I just had to speak about it. But still forgive me, please, everyone. Members of diplomatic corps, royal fathers, representatives, thank you, everyone.
Ṣẹ́rí,
When we
Ṣe rí ibi tó ti ń sọ, ṣe rí ibi tó ti ń sọ, bold enough níwájú ọba àti ìjòyè, àti àwọn ministers ẹgbẹ́ àti àwọn tó bá kù. In short, bá a lè sọ, because ṣáà rí bàbá Bọ́lá Ahmed Tinubu. Ah, òun ló ṣèkó. Ìgbà tó ṣèkó, kó gbowó lọ́wọ́ Ọbásanjọ́, ó dá ṣe Èkó ni. Òun ló lè kó wa yọ, òun nìkan ló gbọ́n, òun nìkan ló smart, òun nìkan ló lè bá wa ṣe Nàìjíríà, òun nìkan. In short gan pàápàá gan, àwọn ẹlòmíín believe pé within 3 months, because ó máa ti ya map, ó ti mọ gbogbo nǹkan tó bàjẹ́, ibi tó ń fẹ́ gbé gbà, ibi tó ti máa ṣe gbogbo ẹ̀, sọ pé bàbá yẹn, ọpọlọ ẹ̀ báyìí, short computer ni. Ó dẹ̀ jẹ́ wípé ìrònú, mi ò lè sọ pé rònú ẹni tó bá ponú òun ló lè sọ bẹ́ẹ̀, because irú lady yìí náà sìn, a lè fọwọ́ sọ̀yà pé tó bá di president, Nàìjíríà máa da. Ní ọwọ́ lọ́wọ́ tó wà yìí, òun náà yìí lè máa wá post. Tó bá dé post kan sìn níbi tí owó tó jù sínú agbami, nǹkan míì lè máa sọ, nǹkan míì la tún máa sọ. Bọ̀ níwọ̀nba nǹkan tó tiẹ̀ ṣe yìí, ọ̀gá nìyàmúdà, tọmọ ẹni bá dára ká wí. Èyí tó ṣe yìí kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀. Ẹ máa rí wípé nígbà tí àwọn Haúsá Fúlàní náà tó kó àwọn èèyàn 100, obìnrin 100, ọkùnrin 100, tó láwọn ń fa ọmọ lé wọn lọ́wọ́, àwọn ọmọ tí ò tí ì pé 18 years, woman yìí náà dìde, ó sọ̀rọ̀ yìí pé ṣé nǹkan tó kàn lélẹ̀? Ṣé nǹkan tó kàn lélẹ́yìí? Kí ni nǹkan tẹ́ fún àwọn tẹ́lẹ̀ ń fà sílé ọkọ yìí? Èyí tó jọkùnrin gan tó tẹ ní ó jọkọ gan, ọ̀nà dá tí àwọn Boko Haram ò ní máa pọ̀ kákàkiri ìlú. Tó bá rírú obìnrin 100 ní Nàìjíríà, ẹ ìyípadà díẹ̀ àti ẹ̀wà.
Kò dẹ̀ sí bí ìyípadà ṣe lè wà tó nǹkan táwọn adúró lé lórí la dúró lé lórí, torí tẹ́ni náà kò lè kò ń ṣòun ló máa wà ń bẹ̀ láéláé. Bẹ́ẹ̀ náà ló jẹ́ pé bàbá Bọ́lá Ahmed Tinubu tó bá fi Nàìjíríà tó fi ṣe the most expensive champagne ní gbogbo àgbáyé, kó fi Nàìjíríà ṣe, tó bá lo ọdún 8 yẹn tán bẹ̀, ta ló fẹ́ gbà? Àtìgbà tó ti ń gba ọ̀rọ̀ Nàìjíríà, wọ́n fi kan máa ń kẹ́ ìkànnì, torí ẹ̀ bóyá 1,500 lepo wà ń sìn, tó bá di ìgbà yẹn, epo máa ti wà ní 2,500. Wọ́n máa ní à nígbà bàbá wa o, nígbà kinní kan ṣẹ̀fẹ̀ ní kò dá ní 1,000, bóyá ẹ̀dẹ̀ yìí máa rà ní 2,000 gan kí kó tó lọ́dún 8 ẹ̀ tán. 2,500, ẹ jẹ́ n bá yín gbé sí 2,500, torí tẹ bá rí nǹkan tó wọ́n sọ ń sẹ́yìn kan máa mọ̀ wípé very soon. Ìgbà tó ń pariwo wípé owó ṣe kinní kan kinní kan kinní kan, riot, wọ́n mú owó yẹn gbé wálé. Ẹ wo ibi tó wà ń sìn. Torí ẹ jẹ́ ká bá yín gbé, ẹ jẹ́ ká ìgbé sí 2,500, káwọn sọ pé 2,000, ah, ìgbà tí bàbá yín nígbà tó wà ń bẹ̀ ẹ 2,500 ló ń tà bọ̀, nísìnyí ó ti di 4,500. Nígbà yẹn kò tẹ̀sẹ̀ tó máa lo mọ́tò wọn, everybody ó máa lọ ọ̀kadà tàbí kán máa lo bicycle, bicycle tí ò ní lo epo. Wọ́n kún lò bẹ́ẹ̀ ní UK níbí báyìí. Ọ̀nà ní ò dá ní Nàìjíríà. Àwọn tó wà ní London, àwọn ń gbádùn bicycle bàjẹ́bàjẹ́. Tó bá dẹ̀ dé Germany náà, ṣé Germany ni mo dé lọ́jọ́ kan? Láì pé Germany mo lọ nígbà kan rí, ó ti pẹ́ gan báyìí náà. Tó bá dé train, ẹjọ́ ẹ̀yin tẹ́ bá wà ní Germany, ẹ bá mi sọ síbẹ̀, bóyá ọ̀dọ̀ yín ni, bóyá ọ̀dọ̀ yín kan bọ̀. Mo mọ̀ pé ó wà ní France, bọ̀ mi ò rò pé bóyá ó tó èyí tí mo rí ní Germany yẹn. Àwọn bíi àwọn àdúgbò kan, àwọn bíi train station, something like that, tá a lọ, tẹ́ bá rí parking space fún bike, yeah, kẹ̀kẹ́, bike, bicycle. Irọ́, bicycle yàtọ̀ sí kẹ̀kẹ́. Kí ló bicycle kan, kẹ̀kẹ́, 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 ọ̀kadà, ẹ mọ̀ pé ọ̀kadà yàtọ̀ sí kẹ̀kẹ́. Yes, ẹ bá rí ibi tán park ẹ̀, oh my day, oh my God, ẹ má ẹ ó lọ bí ọlá Ọlọ́run ni. Bẹ́ẹ̀ náà ní London. Ṣebí mínísítà tó wà ń bẹ̀ bíi 8 years ago, òun ló launch ẹ̀ wípé okay, a máa ṣe ọ̀nà tó máa jẹ́ oníkẹ̀kẹ́ ló máa gba ọ̀nà yẹn. Ẹ understand sin, torí pé kí traffic kó lè fi reduce. But at the end of the day, ṣé irú ẹ̀ lè ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ìwọ tó ń lọ lọ́sàn-án gangan, tó la ojú ẹ̀ sílẹ̀ lọ́sàn-án gangan, wàá rí àwọn kòtò míì báyìí, wàá máa ká ọmọ rí ni pé ah, ajé o, because ìwọ tó use mọ́rú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó máa kẹ́ ẹ lára wípé ah, tí yóò bá wọn lọ wá, àwọn tẹjọ́ lọ́kàn wọn máa wò ó pé ẹ ti ẹgbẹ́ fi kíní lẹ̀, ó ti mọ́ wa lára jàre. Ẹni tó bá jábọ́ sínú ẹ̀ kò ríran ni, ojú ló ń dùn ẹ, ó jábọ́ sí nìyẹn. Wọn tiẹ̀ ní bìkítà, wọn ní kí ẹ bọ ìwọ ò tiẹ̀ tí ì ríyàn tó jábọ́ sínú ẹ̀, ara ẹ ti ń ṣe é bìgbà tó jẹ́ pé èèyàn ti jábọ́ sínú ẹ̀ lójú ẹ̀ ni. Ara ti máa wá ṣe pé ah, báwo lè ṣe kinní kan, báwo. Ọlọ́run, tó bá jẹ́ pé gbogbo wa pátápátá la wà ní Nàìjíríà, la wà láfíríkà, tí èèyàn kankan ò rí ibì kankan gbà kọjá, gbogbo wa pátápátá la jẹranko. Ẹ má bínú pé mo lórí èdè, I'm telling you, because most àwọn tó wà nílé, oh, tó bá dé stage kan, tó bá ti pẹ́ nílùú òyìnbó, tó bá pa adìyẹ lójú ẹ̀ wá, in short, tí mọ́tò bá gbádìyẹ lásán gan, ká má wàá sọ ajá o, ẹ má jẹ́ ká sọ ajá, ẹ má jẹ́ ká sọ ológbò, àwọn yẹn gan tún ti, ẹ understand nǹkan tí mò ń sọ, because èmi bí mo ṣe wà yìí, ọjọ́ kan ó kù díẹ̀ báyìí kémi gan ju steering, kí n sọ steering, èèyàn kan ó kù díẹ̀ báyìí kó gbá ológbò yẹn, mo fi ọwọ́ gbá orí, oh my God, èmi kan tún nìyẹn o, because èèyàn ti rí gẹ́gẹ́ bí pé bí ìgbà tó jẹ́ pé ènìyàn ẹ̀mí tó wà ní ara ẹ̀ bó wá Nàìjíríà wá Áfíríkà, á rí bẹ́ẹ̀ mọ́. Ẹ̀mí ara wa fúnra ẹ̀mí ẹni tó ń short, oh my God, oh my God. Now ẹ ti rí gbogbo àwọn lọ́balọ́ba, ìjòyè níjòyè tó wà níbẹ̀ náà. Ẹ jẹ́ ká láì má gbára wa lákòókò, ẹ jẹ́ kí n sáré gbé ìròyìn wá lóní wàjòwàjò, kẹ wá gbọ́ nǹkan, kẹ wá wò ó sí nǹkan tí lady yẹn tó ń sọ. Now let's go there. Ẹ bá wa share ètò, ẹ bá wa like, ẹ
Ní bílíọ̀nù lọ́nà. Ẹ káàbọ̀ padà. Ìròyìn fẹ́lifẹ́li ọ̀hún rèé Lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ìpínlẹ̀ mẹ́fà tòun ti gómìnà wọn ni wọ́n ti fi ẹ̀sùn kàn lórí bí wọ́n ṣe ná àwọn owó kan báṣubàṣu, eléyìí tí owó náà tó dín díẹ̀ ní bílíọ̀nù lọ́nà 200 náírà, ₦160 billion, èyí tí wọ́n ní àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà yìí wọ́n ná o lórí wípé a fẹ́ ṣe pápákọ̀ òfurufú, tó sì jẹ́ wípé gbogbo rẹ̀ náà kọ̀ báyìí ló fẹnu sọlẹ̀ sí bí ìgbà òyìnbó fẹnu ọkọ̀ sọlẹ̀ sí èbúté ni, èyí tó mú kí àwọn gómìnà akẹgbẹ́ wọn yòókù láti pè wọ́n sí àkíyèsí, bákan náà láti pe àwọn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ wọn sí àkíyèsí wípé ìjọba àpapọ̀ wọ́n ń gbìyànjú takuntakun lójúnà láti lè pèsè owó tó péye fún gbogbo ìpínlẹ̀ kọ̀ọ̀kan kí wọ́n lè fi ṣe ohun tó tọ́ àtohun tó yẹ, èyí tí yóò wúlò fún mùtúmùwà ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn kan wọ́n ná owó ọ̀hún bó ti wù wọ́n ní wọ́n ná, àti wípé ìwà ta ni yóò mú mi ni wọ́n ń wò lórí bí wọ́n ṣe ń ṣe owó ọ̀hún. Àwọn ìpínlẹ̀ mẹ́fà tí wọ́n fi ẹ̀sùn kàn lórí wípé a ó kọ́ pápákọ̀ òfurufú, ṣùgbọ́n tó jẹ́ pé pápákọ̀ òfurufú ọ̀hún dàbí ilé adìyẹ eléyìí tó jẹ́ alábẹ̀rẹ̀wọ̀ tí ò sì jọ lójú, tí ò bá ìgbà mú rárá. Níbẹ̀ ńlá ti rí àwọn ìpínlẹ̀ bíi ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní àwọn náà wọ́n pẹ̀lú àwọn ìpínlẹ̀.
Ẹ̀yin Èkìtì, etí yín mélòó? Ẹ súnmọ́ bí báyìí, ẹ máa lọ gbé microphone sẹ́nu. Èkìtì lápapọ̀, ìgbà tí mo ti ń gbọ́dọ̀ mọ̀ ń dúró bóyá wọn ní Ògùn State wà ń bẹ̀. Èyí táwọn Ògùn State tiẹ̀ ṣe gan pàápàá gan, èyí táwa gan ṣe gan, ó ju tẹni tó kówó ọkọ̀ òfurufú jẹ, torí àwa gan ti bá wọn sáìnà, wọ́n ti ta gbogbo Nàìjíríà, wọ́n ti ta Nàìjíríà tán. Bye bye to Nàìjíríà. Ìgbà díẹ̀ báyìí ló kù. Ẹlòmí, ẹ̀yin tẹ́ bá ń lọ sí, kí ló ń porúkọ ẹ̀, ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún leléyìí o. Mo kí iléeṣẹ́ ìròyìn Fẹlifẹli Online TV. Ọmọ wa ni wọ́n, ẹ̀gbọ́n wa ni wọ́n, bàbá wa ni wọ́n, tán fẹ́ràn orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú inú àti ọkàn. Ẹ bá wa lọ darapọ̀ mọ́ iléeṣẹ́ ìròyìn Fẹlifẹli Online TV lórí YouTube, orí Facebook, orí Instagram àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tẹ́ ti máa ń gbọ́, tẹ́ máa ti máa gbọ́ Yorùbá tó kì mí tálàyé gbogbo nǹkan tó ń ṣe tó máa yé wa. Abẹ Ọlọ́run tó láyé tó lọ́run kó bá wa gbé ọwọ́ iléeṣẹ́ náà, kó bá wa gbé sókè. Now, ìròyìn tẹ́ ẹ̀ sanwó fún, ìwọ tó bá ní páálí ìlú òyìnbó lọ́wọ́, bóyá Germany ni ẹ́, bóyá America ni, bóyá anywhere tó bá ti ní páálí tí ò ń ṣe páálí Nàìjíríà, if you are going to Nigeria, make sure, try láti gba visa sí orí páálí, because ọjọ́ kan wà tó jẹ́ pé ó kàn máa land ní Murtala Airport, tó máa di ṣùṣùṣànṣànṣàn àṣùṣùṣùṣùṣùṣùn aṣun. Kí lẹ wí sà? Ẹ̀ka nínú kínní, ó máa translate ẹ̀ fún yín. Ah, ìlú yìí ń sìn àwa ṣùṣùṣànṣàn, àwa la ní 80%, ṣánṣánṣán ẹ̀yin lẹ ní 20%. That is ṣánṣánṣán yẹn, ẹ̀yin ọmọ Nàìjíríà ló ń jẹ́ bẹ́ẹ̀. So that bóyá ó dẹ̀ máa ní òkè ìwọ ní pálí Nàìjíríà, ó máa níṣẹ́ tá a máa fún yín ṣe. Ah, ibì kan ni mo ti wà. No, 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 no. Anybody tó bá dé ń sìn, a máa ń kọ́ mu lọ sí igbó Sambisa, igbó Sambisa, ó máa lọ iṣẹ́ bíi 6 months fún wa ń bẹ̀. Bọ́ ìwọ tó bá ìgbà tó bá ní páálí ìlú òyìnbó, tó bá gba visa lé lórí, tó bá dé Nàìjíríà, wọ́n máa respect ẹ, because wọ́n mọ̀ pé at that moment ó wá visit ni, because ó gba visa wọn wọlé ni. Bọ́n bá máa ṣe treat àwọn ìlú bòmíì tó gba visa wa, òun náà máa ṣe treat ẹ. Ìròyìn tẹ̀sán fún yẹn, torí àmọ́ pé very soon kò sí ni. Ṣe mọ̀ pé kíní yẹn ti lọ, wọ́n yìnbọn àwọn fà lábẹ́lẹ̀ o. Ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run, àní fojú sunkún ara wọn, ojú la máa fi rí, àní bá wọn nípìn aburú. Nàìjíríà burú kò ní ṣẹlẹ̀ sí wa, èyí tó dá nínú ẹ̀ òun ló máa ṣẹlẹ̀ sí wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa bá mi ká lọ.
Ọ̀hún, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Nasarawa, bákan náà ìpínlẹ̀ Jigawa, tó fi mọ́ ìpínlẹ̀ Ebonyi. Wọ́n ní àwọn ìpínlẹ̀ wọ̀nyí ní àwọn ìpínlẹ̀ tí wọ́n ná owó eléyìí tó tó ₦160 billion ní ìnákúnàá, tó sì jẹ́ nǹkan tó ń kan àwọn gómìnà yòókù, tó ń kan wọ́n lára, tó sì ń dùn wọ́n jọjọ wípé pẹ̀lú bí nǹkan ti ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí, ó yẹ kí gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ kankan Kí wọ́n mọ bá a ti ná owó sí ohun tó tọ́ àtohun tó yẹ, èyí tí yóò mú ìdẹ̀rùn bá gbogbo àwọn olùgbé ìpínlẹ̀ wọn. Ṣùgbọ́n o, wọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ láti rí bí ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ebonyi, ìpínlẹ̀ Jigawa, ìpínlẹ̀ Yobe, ìpínlẹ̀ Nasarawa tó fi mọ́ ìpínlẹ̀ Bayelsa, wípé àwọn owó tí ìjọba àpapọ̀ ń fún wọn lóṣooṣù, wọ́n ná sí àwọn ohun tó jẹ́ wípé ó lè gbà wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, wọ́n ní wọn ò ní àṣeyọrí kankan lórí wọn o. Gẹ́gẹ́ bí àwọn gómìnà, àwọn tí wọ́n jẹ́ olóṣèlú àti àwọn lẹ́nu lọ́rọ̀ láwùjọ, bí wọ́n ṣe ń da ẹ̀bi lu àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí tó ń ti àwọn gómìnà wọn wípé kí wọ́n dì wọ́n mú gbọ̀ngbọ̀n o, káwọn ará ìlú sì béèrè lọ́wọ́ wọn ohun tí wọ́n fi owó ọ̀hún ṣe. Lákòótán nínú ọ̀rọ̀ àwọn ènìyàn wọ̀nyí, wọ́n ní àwọn yóò gba àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà wọ̀nyí lámọ̀ràn láti lo àwọn pápákọ̀ òfurufú ọ̀hún tí wọ́n kọ́ lákọ́tì tí ò ní àṣeyọrí kankan, kí wọ́n lò ó fún gbọ̀ngàn ìrónilágbára fún àwọn ọ̀dọ́, àwọn opó àti àwọn tí wọ́n nílò iṣẹ́ o láwọn ìpínlẹ̀ wọn, nítorí wípé bíwájú ò bá ṣe lọ, ó di dandan kẹ́yìn kó ṣe é padà sí.
Wọ́n máa lọ gbà wọ́n ní wọ́n gbà wọ́n lámọ̀ràn ni. Ẹ́ ah, Nàìjíríà ò lè dáa. Ẹ̀yin tẹ́ bá sọ èpè kọ́, èpè kọ́, èpè lọ́rọ̀, ọ̀rọ̀ just ọ̀rọ̀ lélẹ́yìí kò ṣe pé kò lè dáa, torí pé kí ni irú àwọn tó ń ṣe nǹkan yẹn, wọ́n ti list ìlú wọn, ó ti jáde tàbí bẹ́ẹ̀ kọ́. Ẹ kí ni ẹ̀wọ̀n, kí ni ìdájọ́ tán fẹ́ fún wọn? Yahaya Bello gan sìn gan, èyí tó sọ pé tóun bá mú Yahaya Bello, tí ò bá lọ jẹ́jọ́ ẹ̀, ẹ̀kan gbaṣọ lọ́rùn òun, kán yọ òun nínú iṣẹ́, kán ṣe kinní kan kinní kan fóun. Gbogbo èyí tẹ̀ ń gbọ́ yẹn àjẹ́ Yahaya Bello ló wá jẹ́ pé kinní òun ló, ah, short, ó kàn ń ká wa lára ni, ó ń ká wa lára torí pé kíni kò sí báyìí lè ṣe Yorùbá nation àti ní pálí pálí Nàìjíríà náà ni. Tábà tiẹ̀ ibi tó wá worst sí ń bẹ̀ ni wípé tó bá tó wá ló fẹ́ gba Nàìjíríà, ó fẹ́ gba visa lọ sí Nàìjíríà. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àtàbúrò mi, mo lẹ́ni tó ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ bí mo yẹn ń bá yín sọ̀rọ̀ ẹ̀, mo fọlọ́run búra. Èmi ni mo advice ẹ̀ wípé Nàìjíríà tó ń lọ yìí, má lọ, kò lọ Nàìjíríà rí, má lọ gba fit, má lọ gba Nàìjíríà pálí, ó lè doṣù 6, ó lè di ọdún kan, rọra fi wọ́n sílẹ̀, ẹ́ lọ gba visa sínú pálí ẹ̀, ìyẹn máa wà òkè. Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ó ti ń lọ bí 2 months nísìnyí, ó ti ń lọ sí bí 2 months nísìnyí. Ó máa wọ train láti bíbáyìí, lẹ́ẹ̀mejì ló ti wọ train láti bíbáyìí lọ sí ibẹ̀ yẹn. Mi ò ní dárúkọ, kó má bàa sọ pé ok, tó bá ti jáde a lè dárúkọ. Kó má jẹ́ kó máa share ètò yẹn, wọ́n máa share débì kan, débì kan, débì kan, tó máa ní ok, ọ̀rọ̀ wa ló sọ ń bíbáyìí, ẹ jẹ́ ká lọ wo file, ká wo ẹni tó bá lè tó bá ní ṣe pẹ̀lú ẹni tó ń sọ̀rọ̀ yìí. Torí ẹ wo ìnira Nàìjíríà, ìnira ó tún wà nílùú òyìnbó náà, kò sí àǹfààní, kò lè dá. Èpè kọ́, èpè kọ́ o, èpè kọ́ nǹkan kan, because irú àwọn eléyìí, wọ́n máa rìn ní, wọ́n máa rìn tó jẹ́ wípé ìdájọ́ tó tọ́, tó yẹ kán dá fún wọn, wọ́n máa gbé ẹsẹ̀ lé ni. Now, láì máa pẹ̀rọ alákòókò, torí mo rí pé àkókò tí ń lọ, fídíò tí mo wá gbé wáyé òun lè wá fi wá wí oh my God, oh my God. But kó tó di pé àlọ́, ẹ jẹ́ ká sáré lọ sí ìpolówó.
Látijọ́ aláyé ti dáyé, ọkọ tí ń solówó orí aya, tájọṣepọ̀ wọn sì jẹ́ gbádùn òǹfà ìfẹ́.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ní sétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà Níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbísí. Kò tán síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat. A pè ní X2 Burn Fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí.
Now, a dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ bàbá wa S2 Ultimate International. Kí Ọlọ́run kó bá wa gbọ́ wọn sókè. A lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wọn dòwò pọ̀, tẹ́ ẹ ti wá ṣe ìjẹ́rìísí ní wípé bọ́n ṣe sọ bẹ́ẹ̀ náà lórí. A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣe mọ̀ wípé ìgbà tí mo sọ nígbà àkọ́kọ́, mo ní sábàárẹ̀ ẹni tó rà á tó bá wá sọ wípé ó rí bákan, why not padà ṣàlàyé fún wọn? Tó bá jẹ́ wípé ó kù díẹ̀ káàtó, oògùn wà tó jẹ́ pọ́n ṣe. Tó bá lọ sọ́dọ̀ GP, tó bá fún ẹ ní òkè lọ lo eléyìí fún bàbá yìí, tí ò bá ṣiṣẹ́, á tún wò ó. Lè lọ ṣe scan, ó lè lọ ṣe oríṣiríṣi àyẹ̀wò tó máa fi jẹ́ pé bóyá nǹkan míì lọ́ tún fẹ́ yí sí ni. Bọ̀ṣẹ́ eré ìtàn sọ yẹn fún àìsàn rọpárọsẹ̀ yẹn, èmi ní ẹni tó jẹ́ wípé ó ti wá lò ó, tó jẹ́ wípé òun wá jẹ́rìí, ó dẹ̀ ń fi àdúrà ó fi ránṣẹ́ ní ojoojúmọ́ wípé torí wípé àwọn èèyàn ti gbá wọn rí nígbà kan rí, àwọn dẹ̀ wá try eléyìí wípé jẹ́ kó má dàbí pé mi mo waste owó tàbí nǹkan kan. Wọ́n wá bá ẹni tá à ń sọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, wọn ò lè dá dìde, wọ́n ti ń dá dìde ńsìn. Wọ́n ti ní èní tí mò ń sọ yìí, wọ́n sọ àwọn nǹkan oríṣiríṣi tó jẹ́ àtàwọn ọmọ wọn tán sọ fún mi tó jẹ́ wípé wọ́n ń ṣe yàtọ̀ sí ìgbà tí kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lo àwọn èmi làgbo, gbogbo àwọn nǹkan tán fi ewé àtegbò ṣe, òun ní iléeṣẹ́ yẹn ló ń ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ojú òní tì wá, ọ̀rọ̀ wa dayọ̀. Now, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa kíkọrin Olúwa ní Olùṣọ́ Àgùntàn Mi.
Campaign Council accusing President Bola Tinubu's victory at the polls in 2023. There are strong agitations from some aggrieved members of the women wing of his governing All Progressive Congress APC Campaign Council, accusing him of merely using and dumping them after achieving his presidential ambition.
Ẹ̀sùn ńlá ló fi kan bàbá Bọ́lá Ahmed Tinubu yìí, ẹ̀sùn ńlá. Dumping them? Really?
The APC women, who say they have over 3,000 groups across the country, are displeased with the appointment made so far by President Bola Tinubu, who they say have completely shut them out despite mobilizing the most for him and contributing a greater number of his winning votes.
We cannot allow any abandonment of these women. This class of Nigerians avails themselves through various groups and associations to galvanize the support for the actualization of President Asiwaju Bola Ahmed Tinubu and the Vice President Kashim Shettima aspiration.
Wọ́n fi ẹ̀sùn kan bàbá Bọ́lá Ahmed
Why must these women not be appointed?
Àti Shettima. Kéré o, kéré o, wọ́n fi ẹ̀sùn kan Bọ́lá Ahmed Tinubu àti bàbá Shettima. Ajá fún yín, ajá fitafita, ajá ribiribi. At the end of the day, nothing, nothing to come for nothing. Àwọn ọmọ olè, ẹtú láyà láyà, ẹtú bọ́tà. Oh my God, oh my God. Èmi ò mọ ibi tó lè pè táwọn Ìjẹ̀bú gan ni, èmi ò mọ bí wọ́n wà. Torí irú àwọn eléyìí, ó yẹ ká kàn tiẹ̀ mú, ká tiẹ̀ mú nǹkan kan. Ẹ̀ sweet lélẹ̀, a lè lo eléyìí náà. Ká tiẹ̀ mú nǹkan kan, ká tiẹ̀ tọ́lá wípé nǹkan tá a bá wí fọ́gbọ́lọgbọ́ gbọ́, má tù ẹ má ẹ ibi tẹ́ wà yẹn, ẹ gbọ́dọ̀ dìde, tẹ́ wá dìde, ẹ máa put ara. Oh my God. Ah, ẹ̀yin people.
We worked for the APC.
Wọ́n
We went all out for the party and the presidential candidates. What is our sin?
According to the women, out of the 159 appointments by President Tinubu in 2023, only 19 were women, translating into only 12%, a far cry from the 35% he promised when he was sworn in. The women say they feel strongly abandoned and shortchanged by the president's appointment pattern.
Ṣé ò rí èèyàn fi sí ni? Ṣé bẹ́ẹ̀ ṣòfò ni? Olè ní gbogbo yín, olè. Tó bá sọ wípé olè, olè, ají olè, olè pátápátá ní gbogbo yín. Gbogbo àwọn eléyìí tó ń bọ̀ tàǹsì, tó bá yẹ pé bóyá àwọn kì í ṣolè, tí ò bá jẹ́ pé torí pé nǹkan tán táwọn náà fẹ́ lọ kó jẹ ni, á máa wò wípé wẹ́ àwọn èèyàn náà fi sí kán try again another 4 years yín, ó máa tún tó dé, torí a mọ̀ wípé ààyè bàbá ló wà ń bẹ̀. Ètí ò bá jẹ́ bàbá gan, ìgbà tí ẹ rí bó ṣe kí àwọn kàbá ni. Bàbá báò fún kàbá báyìí ni, báyìí ló ṣe báò fún kàbá. Kàbá dúró báyìí, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kọ́lọ́ ń jarí wọn pẹ́, àwọn náà dúró sẹ́gbẹ̀ẹ́ kàbá nígbà tán lọ ń ṣe meeting wípé káwọn ọmọ kọ́ má bọ́ síta ṣe, kọ́ má protest. Òun ni o. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹni tẹ bá wo program yẹn, ibi tán ti lọ kí wọn, tán ti jọ lọ ṣe meeting wọn bẹ̀, bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe kí kàbá lélẹ̀, ìgbà tó máa kí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, bóyá gbé orí sókè lélẹ̀, ó bóyá náwó sí lélẹ̀. Now, kí là ń sọ ń bẹ̀ ni wípé gbogbo nǹkan tí àwọn eléyìí ń sọ, ẹ́ àwọn náà ló sì wà ń bẹ̀, torí kàbá ló fi bàbá bẹ̀. Ẹ wọ́n lè mọ̀ pé tó bá fẹ́ kó lo 8 years, yóò lò bọ́. Ẹ dúró, ẹ sì ní lọ́kàn wípé ó máa lo 8 years bọ̀. Kọ́lọ́n bá wa dá gbogbo yín, kọ́lọ́n bá yín dá wa, kọ́lọ́n bá yín kó dá gbogbo yín lẹ́jọ́, kọ́lọ́n pín gbogbo wa, ẹ kọ́lọ́n jẹ́ ká rọ́nà lọ. Bóyá máa rí nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé akóbójú ọjọ́ ṣe rí. Àwọn tó ń accuse, bóyá challenge, bóyá wọ́n á sùn bàbá Bọ́lá Ahmed Tinubu àti ìmọ̀ ẹjọ́ ẹ torí Ọlọ́run bọ́ irú ìyá wa olóríire tó bóde náà fún yẹn, wọ́n wá rú ẹ̀ sí ní Nàìjíríà. Bóyá ẹkún wọn níbòmíì gan, bóyá ó lè di ẹ̀rín. Irú mínísítà yẹn, a sì ń gbárù ẹ̀ sí bó irú àwọn eléyìí. Ẹ̀yin wọ́n Nàìjíríà, mi mọ̀ tẹ́ báyìí ń fẹ́ rú wọn sí o, torí ìyá títí wọn a lọ campaign ẹ̀ fún wa ní post. Òun ni nǹkan tó jẹ́ pé mi ò dẹ̀ mọ̀ bóyá ẹ̀yin náà lè fojú mi wò lọ́dọ̀ tí yín bẹ̀. Akóbójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti bá wa share ètò yìí, ẹ bá wa subscribe. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni, ẹ má gbàgbé láti subscribe, ẹ bá wa fi comment yín sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi kó mo kó ètò bẹ́ẹ̀ náà lèmi náà kí n gbé àkóbójú ọjọ́ ṣe rí, àkú bó ṣe ń lọ, àjẹkú kó lè dà lágbára lọ́wọ́ Ọlọ́run, á dájú fún wa ju bá a ṣe lérò lọ. Àjẹkú palẹ̀mọ́ ti bàbá wa Chief Sunday Igboho Òòṣà, owó bàbá dami, ní oṣù kẹwàá, ọjọ́ 11 àti ọjọ́ 12, ọjọ́ 13 máa jẹ́ ní Manchester. Ẹ tẹ́ bá fẹ́ ra t-shirt, ẹ fẹ́ ra ticket tẹ́ fẹ́ fi wọlé ni, ẹ kàn sí wa. Òun bá jẹ́ Kóìkì, òun bá jẹ́ Ajé Apinara, bóyá Dr. Zabi náà ni o, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bá mọ̀, ẹ lè kàn sí wọn láti béèrè lọ́wọ́ wọn wípé òkè, mo fẹ́ ra ticket láti fi wọlé, bóyá mo fẹ́ ra t-shirt tá a fẹ́ fi ṣe rally ni, any other thing, ẹ lè kàn sí wa. Ní agbára lọ́wọ́ Ọlọ́run, àwa àti la máa jọ péjú ṣe. Wọn ò ní fèèyàn kankan wa, wọn ò ní ṣàwátì lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin ni màmá bá, èmi náà lè máa rí. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, ayé ọpẹ́ yọ. Mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ ayọ̀ fún gbogbo wa lágbára lọ́wọ́ Elédùmarè. God bless you. One love. Bye for now.
You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.